Correct bẹ́. On this issue, mo fẹ́ dúró pẹ̀lú áyà yìí. Áyà yìí mo fi kó define nǹkan tó ẹ̀mẹ̀. So adhabu ila adhabu ila ló di madhab. Tó máa pé madhab Malik ní sí ibi tí ma Malik lọ lórí issue yìí. Ẹgbọ́n mi, madhab Shafi'i. So bọ̀ kí ló dé tó fi báwọn mẹ́rẹ̀ yìí ló popular? Ṣé rí gbogbo àwọn madhab yòókù tó wá before wọn náà? Látòrí àwọn sọ̀hábà, ẹgbẹ̀kan ní Ibn Abbas wíwẹ́, Abu Musa al-Ash'ari wí báyìí, Ibn Mas'ud wí báyìí, níta wí báyìí. Ìgbà tó sàpẹ́lẹ̀ sàábé kọ̀ọ̀kan ni wọ́n, àná lọ́mọ kí ó. Wọ́n padà find out pé gbogbo nǹkan tẹ́lá wọn tán wá before wọn wí, ó padà ti collapse lọ́pọ̀lọpọ̀ ẹ̀ sínú ọ̀kan nínú àwọn ilé láwọn èèyàn òfìfẹ́ kan sọ ọmọ pé òkè bó bá lábọ́ Hanifa ní iṣẹ́ tí sọ pé sórí kìíní Ibn Mas'ud kìíníkà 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 kìíníkà, gbogbo tó Abu Hanifa fẹ́ kan ti kóyùn, ó sì láwọn ọmọ kéwú, ó sì rí tíra wọ́n sì láwọn principles wọ́n ní gbogbo gbogbo. Ó dàbí kémi náà bí ní sí pé ṣé ẹ máa ń ké Kùránì náà, ẹ máa ń ké Kùránì náà, kí wá ní lórí kìrọ́ àbáwò Kùránì bánábì ṣe ń ké sọ ìdáyìí ń pè Kùránì yẹn ní sí ríwáyà àtẹnìkan ni, kìrọ́ àtẹnìkan ni. Ẹgbọ́n mi bọ̀ bó ṣe lọ́dọ̀ tí òun náà ló fẹ́ kan define náà Kùránì. Tí ẹ wá lẹ́yìn tẹ́ wá sọ pé ríwáyà àti kìrọ́ ẹ̀, òun náà wá láàfá, ó tún láàfá, ó tún láàfá. Ilé yẹ́ tàà mọ́ sọ wípé kìrọ́ Abubakri, kìrọ́ Usman, ìgbà tí ó fi dé ọ̀dọ̀ wa tán, ó simplify ẹ̀ pé tó bá fi sọ pé bí ilé ìlú bá díkà, ó ti kó tàwọn tó ń wíwù ẹ́ dẹ̀ tíra rẹ̀ sì súnmọ́. Ẹgbọ́n mi, because àwọn sàhábà tá dákọ, ìlú tí wọ́n lọ náà ló determine àwọn tí àwọn tó wà ń bẹ̀ padà ń tẹ̀lé. Nísìbà ìtàbá sọ̀rọ̀ Abu Hanifa rahimahullah, Kúfà l'Abu Hanifa wà. Àwọn tó jẹ́ bí àfá fún Abu Hanifa, àfá àti ẹ̀, àwọn tó jẹ́ bí àfá àfá rẹ̀ làwọn jẹ́ bí ọmọ kí ó fáwọn sàábé. Abu Hanifa ní sí tàbí ó bá wọn tàbí, but pé só bá sọ àbá kankan, ọ̀rọ̀ wà lórí ẹ̀. Bọ̀ èjì rẹ̀ gbé, òun wá before Malik. Ẹgbọ́n mi yé? So náà ẹni tó jáfà Abu Hanifa, Ahmad bin Suleiman, òun jẹ́ ọmọ kéwú fún Ibrahim bin Yazid an-Nakha'i. Ibrahim bin Yazid an-Nakha'i jẹ́ ọmọ kéwú fáwọn Alqama, ẹni táwọn jẹ́ ọmọ kéwú Mas'ud. Ẹgbọ́n mi yé? So ní sí báyìí, ọ̀pọ̀lọpọ̀ láàrí pé opinion táwọn ará Kúfà mú, wọ́n lè rí fi tì sí Ibn Mas'ud àti Ali ibn Abi Talib náà sàbẹ́. So instead táwọn ọmọ fi sọ wípé tẹ́gbẹ́ ìsìn àwọn ilẹ̀ tí lọ́mọ kéwú, táwọn sọ pé Ali sọ, kíní kan sọ, kíní kan sọ, èèyàn mélòó ló sàábé mélòó lámà pé tó bá sọ pé Abu Hanifa ń sọ, ó ti kó a lot jọ ń bẹ́. Tọ́ Imam Malik rahimahullah, Madina nílùú tiwọn. Àwọn sàábé Ànábì pọ̀ Madina, ibẹ̀kan náà nílé táwọn èèyàn ti ya kó àbíbẹ̀kọ́ ẹ̀hẹ́n. So orú àwọn tó wà ń bẹ́ oníṣẹ́ Imam Malik fúnra náà kọ́ òní ìṣe kìí ṣe sàábà, kìí ṣe tàbí ẹgbọ́, kìí ṣe sàábà, kìí tàbí. Ìtumọ̀ ẹ̀ ní pé àwọn tó jáfà fún Imam Malik nísìn làwọn jẹ́ tàbí, àwọn àfá àti Imam Malik làwọn bá wọn sàábí. So instead táwọn sọ pé àkíní yìí òun ni Umar wí, ní tó pé sàábí Madina ni, kíní yìí Abdullahi ibn Umar wí, sàábí Madina ni, kíní ni Jabir ibn Abdullah wí, sàábí Madina. Madhab Malik àtàwọn àfá Malik ó ti collapse. Ẹ́ ó lè mọ́ díẹ̀díẹ̀ ma lè yọ kú bẹ́ẹ̀ náà. Imamu Shafi'i rahimahullah, òun tún wá sálẹ̀, òun jọ ma kí ó fún Imam Malik. But bó ṣe kí lọ́dọ̀ Imam Malik, ó gbé òkè oní Maka, ó dé Yaman, òkè oní Yaman, ó wá kú ń bẹ̀ tán, ó wá wá sí Iraq, ó tún bá wọn ti Iraq. Nígbàtí mà rẹ̀ wá dúró tán, àti later ó wá múfù sí Egypt. So pẹ̀lú tó ń kọ́ lọ́dọ̀ Malik àtàwọn nǹkan míì tó ń rí tó sì pé Malik kò rí pé tó bá rí ní kò yẹ kó mú tó mú yẹn. Ẹgbọ́n, ó jẹ́ kí mọ́sáàbùjẹ náà tó dádó based lórí nǹkan tí Malik ò rí àbí tí Malik ò consider. So òun náà bá ní sí ráì yóò rọrùn pé mọ́sáàbù Shafi, that is in tí Mámù Shafi gbọ́ yé. Táà bá dákọ Shafi náà, tàbí fẹ́ dákọ ẹlòmí, ẹgbọ́, yóò pọ̀, but A padà rí wọ́n padà gbá àwọn mẹ́rin ìfẹ́ kan tí fẹ́ kó gbogbo nǹkan tá sọ páwọn èèyàn tó sáwájú wọ́n sọ. Kìí wá ṣe ibi fíkè nìkan ní irú nǹkan yẹn wà. Bó ṣe wà ní fíkè ní standardize pé gbà tó fi dáadáa àwọn mẹ́rin yìí ó ti kó gbogbo tí ń bọ̀ wá, bẹ́ẹ̀ ló wà ní Qur'an. Bẹ́ẹ̀ ni àwọn kìrọ̀ átùtà ní pé bí wọ́n bá fẹ́ ké Qur'an nínú kó ké báwọn ará Nàìjíríà ṣe ń ké tó pé ìwáyà Hafs wọ́n ké, àbí kó ké bá ṣe ń ké jọ kó wá kó ké wà dùhé lẹ́lì ìdásẹ́jẹ́ àbí tọ́, àbí kó ké báwọn ará Mákà ṣe ń ké Ibn Kathir jẹ́mọ̀. Ìyẹn náà táwà náà ń wí, àwọn náà láwọn àfáà tó pọ̀ before wọn, ṣùgbọ́n gbà tó fi torí àwọn wọ̀nyí ní sáì gbogbo kí ní ẹ̀ collapse sọ́dọ̀ wọn. Ẹgbọ́n mi? So bó ṣe wà níbi fiqh ló wà bí qira'at, kọ́lá ló wà bí hadith. Kí n ra ṣàlàyé díẹ̀ bí hadith tó láwọn èèyàn náà máa ń ṣe gbọ́. Wọ́n ní wọ́n nìkan sọ̀rọ̀ lẹ́jẹ́rẹ́ta yìí pé a kí ló dé Abu Hanifa, ẹgbẹ́ Imam Malik òun làáfà fún Imam Shafi, Imam Shafi òun làáfà fún Imam Ahmad. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí sí àwọn ara àwọn ọmọ mẹ́rin ni. Kí ló wá dé ta gbé Bukhari lórí wọn pé òṣèlú ni? Ó ní ọ̀dà kò sí wàhálà, ta ló ṣòṣèlú? Ibi tí ó ti mọ̀ wípé nítorí ó correct ó ní wípé ṣé torí pé Imam Malik ní Muwatta àbí ó ní tíra hadith ló fi rò pé bóyá clayton gbọdọ̀ sideline? Wọ́n sideline Bukhari tó wí torí tán sọ pé wọ́n gbé lórí àti Muslim yìí ń bẹ́nu àwọn àfáà Bukhari àtàfáàfáà rẹ̀ táwọn ṣe tíra before ẹ̀. Nísìn báyìí tá bá ń dákọ̀ àfáà Bukhari àti Muslim, Abubakar ibn Abi Shayba, tíra rẹ̀ bẹ̀rẹ̀ Musannaf ibn Abi Shayba ń bẹ̀ lẹ́dò ní pé dàtí sẹ́ni tó ní tíra yìí gẹ́gẹ́ direct àfáà Bukhari àti Muslim ni. Àwọn aládìsí sọ pé pẹ̀lú bá ṣe study ẹ̀ lóòtọ́ wọ̀ làáfà tẹ́ni yìí ó kú tún jẹ lọ, òṣèlú wọn bá dé bẹ̀m̀bẹ̀ léyìn ìmọ̀wẹ́ ẹgbọ́n bí ìgbọ́sẹ̀ yìí ṣe bí kọ́yá Málíkì wọ́n tájẹ́ẹ̀tì alẹ́ ni yìí tó já fàá fún tíra rẹ̀ sì ń bẹ̀dì sí Musannaf Abi Shayba, àdìsí mẹ́mẹ́ pọ̀ àdìsí Bukhari lọ. Musannaf Abdurrazzaq tóun tó jẹ́ àfáàfáà fún Bukhari, tó jẹ́ àfáà fún Abi Shayba, tó jẹ́ àfáà fún Imam Ahmad bin Hanbal, tó jẹ́ àfáà fún àfáà Bukhari, gbogbo wọn tíra tí ẹ̀ náà ń bẹ̀dù ní olónìí, wọ́n gbé Bukhari àti Muslim àbọ̀ fún. So kọ́kọ́ pẹ̀lú fíkè ìfò ní hadisi láwọn tó ikọ́ sàdísì before Bukhari, wọ́n gbé kó òṣèlú wọn bá lébèlè tó fi pé bá Malik wọ́n fẹ́ sòṣèlú fún wọn, òṣèlú fún tọ́ ibi tí ó ti wá sí gbọ́ ni. Tó bá ṣe rí pé yíò ló bá ń sọ, ṣe bí Imam Ahmad bin Hanbal ṣe bá fa ńlá ńlá ni, oní hadisi ni, oní fíkè ni, ìmáàmù gbogbo àgbáyé. Tó bá ṣe wí pé ọ̀rọ̀ òṣèlú tó ní wọ́n ń ṣeun, àwọn tó ń rò kan sóṣèlú àwọn àfáà Sàúdí àbí bóyá Sàúdí kó sóṣèlú, ìmáàmù tí wọ́n ni Imam Ahmad. Tíra àti ẹ̀ náà wá wá before Bukhari, Musnad Imam Ahmad, Musnad mẹ́rin. Kí ló dé kí làwọn Ànábílà ń wò? Àwọn fúnra ara wọn gan wọ́n gbọ́lá fún Bukhari àti Muslim lórí Musnad tó láti wọ́n sóṣèlú. Ọ̀rọ̀ òṣèlú kọ́, ọ̀rọ̀ kí ni tó wà nínú tíra àti kí ni wọ́n ṣe àti ọ̀nà tágbégbà. Kìí sọ̀rọ̀ òṣèlú. Tó ẹgbẹ́ àwọn tó lọ́sẹ̀ṣèlú yìí kò yẹ káwọn náà lágídí kán sòṣèlú fẹ́ lómi, kán sòṣèlú fúnra wọn. Ẹ́ pé kán sòṣèlú fẹ́ ìmọ̀lìkíyà ó ti wá káwọn Hànábílà kan náà, ṣùgbọ́n Bukhari àti Muslim kò tó Musnad Imam Ahmad. Ẹgbẹ́ wọn sọ àwọn olóṣèlú wọn ṣe. Bọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ti Malik tán, tán ṣe ti Shafi'i tán, wọ́n ṣe ti Imam Ahmad náà, wọ́n gbé Bukhari àti Muslim lórí ẹ̀. Ó sì mọ̀ pé tọ̀ objectivity kò jẹ́ sọ̀rọ̀ òṣèlú, kí ni wọ́n ṣe? Muwatta Imam Malik rahimahullah, tíra tó tóbi ó sì lọ́lá. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn ní hadith, àwọn káà wí pé tíra fíkè ni, pé bí Imam Malik ṣe mú hadith wá fíkè tó mẹ́rin pé qala Malik, al-amru al-mujtama' alayhi indana wa su'ila Malik. Irú tíra tán bá ti ń ṣe báyìí tó ṣe pé lẹ́yìn bàtà wá ka hadith tán, ẹ tó sọ opinion ẹni tó kó hadith jọ. Ẹ sọ opinion tó kó hadith, àbí ẹ tó máa kọ́ àwọn ọ̀rọ̀ àwọn tàbí síbẹ̀. Ẹ́ pé fíkì tẹ́lẹ̀ sí pé lẹ́gbàtà bá kọ́ àdísà nábì tán, ẹ kọ́ àwọn sàhábà síbẹ̀, ẹ kọ́ àwọn tàbí síbẹ̀, ọ̀rọ̀ tẹ́ náà tó wà ń bẹ̀.
Wọ́n sọ pé lẹ́yìn ṣe pure tíra hadisi ma wọ́n wá pé ní musannaf. Lọ́dọ̀ wọn, Muwatta Imam Malik báyìí sí musannaf lòun. So bí Musannaf Ibn Abi Shayba náà sì jẹ́ musannaf, tí Musannaf Abdurrazzaq náà jẹ́ musannaf. So àwọn tíra musannafatu náà wọ́n jọ kó sẹ́gbẹ̀ẹ́, wọ́n wá rí pé Bukhari àti Muslim musnad lòun. Musnad ní pé àwọn àhádìsì tó ṣe wípé ànábì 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 sọ làwọn fẹ́ kan tájẹ́ẹ̀tì. Kódà tó bá sọ anything tó bá jẹ́ tí wọ́n kọ́, òun ò ní fi sínú àdísì, wọ́n fi síbì wọ́n kan bẹ́ẹ̀ bá mú kẹfìlì mọ́ fíkì wọn. Ìyẹn ni bẹ́sìsì tí wọ́n ṣe ìwétọ̀ tábá wá mú tán, káwá mú àwọn mẹ́rin yòókù sí. Àwọn eléyìí sọ pé sọ́hí làwọn ṣe, wọ́n sì wá yẹ̀ wò. Àwọn àfáà tán máa ń yẹ̀ kan, wọ́n yẹ̀ wò, wọ́n lo the same standard fún Sahih Bukhari àti Muwatta Imam Malik. Èyí wọ́n rí pé ah, standard Bukhari nípa jùlọ, wọn ò fi ṣe yà, wọn ò fi ṣe jàmbá. Point number two táwọn èèyàn mọ̀ sẹ́rí tàbá sọ Sahih Bukhari, táwọn Sahih Muslim, kìí ṣe ó dàbí ìsìn àwọn èèyàn tí gbọ́ yìí, kìí ṣe táwọn wí òní wípé àwọn àdísì yóò sí before kí Bukhari tó dé. Odò tí ń sànbọ̀ ni ẹgbọ́, ó wá sàgbálẹ̀ mi kọjá, mo wá dáàmù ẹ̀. Ìwọ̀n ẹgbọ́ mi, odò ń bọ̀ tí mi títí ń bọ̀, nígbà tó lè mẹ́mí á lè mi nídìí omi, mo wá kírètì dáàmù pé èyí lèmi ó máa lò. Kìí ṣe yí pé nígbà tí Bukhari àti Muslim dé ni wọ́n rọ hadisi. Hadisi tó ti wà ńlá àwọn tíra kọ́lẹ̀ ẹ̀ pé Bukhari náà tó lo Isnadu Malik ẹ́, so bí ṣe ń bọ̀ lọ́dọ̀ Malik yẹn náà ló dọ́dọ̀ ẹ̀, ṣùgbọ́n lẹ́gbà tó ń dọ́dọ̀ ẹ̀ tán, ó pọ̀ tó ní lọ́wọ́ ló wá ní a hadisi sahih nìkan pẹ̀lú orin iṣẹ́ àwọn oní hadisi ni mo fẹ́ ṣe. Kìí ṣe pọ́hùn ló wá rọ hadisi, ikhtiyaru ni, ó tú sínú hadisi tó wà nílẹ̀ pé pẹ̀lú irinṣẹ́ tí mo lò, hadisi ìwọ̀ bíbà yìí kò sẹ́nì kankan tí ó bá rò tí ó nígbà kó wá sahih. Tó bá ṣe tán, èmi ó wá mú fíkì tèmi jáde ń bẹ, but nǹkan fi ṣe báàbù. Ó dàbí kémi náà sọ fún yín nísìn pé ah, lágbájá ṣe ha Quran náà, mo ha Quran. Ẹgbọ́n example mo fẹ́ fi kí á ní ah, kí á ní à ó sọ nílé mi máa ń ká o, ẹsà ma ó sọ ní àfọ́ ní Quran, ah, Minshawi lè mi máa ń ká o, ẹ̀ Sudais lè mi máa ń ká o, ẹ̀dá kan wọn kà wọn tó bá ń kà wọn tó wá, ẹ̀ Minshari lè mi máa ń ká o, ẹ̀ Maturud lè mi máa ń ká o. Tọ̀ question ni pé ṣé Maturudu ní Quran ni? Kò ní náà. The same Quran ti wájọ ní, àmọ́ lọ́nà tí Maturudu máa ń gbà ta ohun ẹ̀. Bẹ́ẹ̀ náà ni pé nínú ahadis tó ti wà ńlẹ̀, àwọn ahadis tí Bukhari select tó wá lórí iṣẹ́ pé eléyìí o, pẹ̀lú orí iṣẹ́ tàà fi máa ń check hadith, ó wá sọ̀hí, torí pé òun ló kójọ láàfin pé ní Sahihul Bukhari. Kéésà hadith tí Bukhari rọ kò pé yóò dà fún yín, ó fà ìpé Sahih Bukhari yóò dà fún yín. A fi ń tì sí ni wípé nínú àwọn hadith ó select, ó wá select ẹgbẹ́ tó select náà, ó lo iṣẹ́ àwọn oní hadith pé ah ah, Ọlọ́run sì wá fún ní déédé, ó sì wá fún ní ẹ̀hìn láàfin fi tì sí ẹ́. So kìí ṣe pé ọ̀sán pé ìbọn Malik wa sórí tí Malik tó náà sọ̀kọ̀ kí Malik tó dé, àdísì ti wà, òun náà gbà ní kò rọ́. But by the time tàbá wo standard nǹkan, ẹgbọ́, èmi lè láàfá tóun ó ṣiṣẹ́ kọ́lọ̀ ó lè nímọ̀ jù mí lọ, but tó pé ọ̀nà tèmi ó fi present fact tèmi yóò better ju tàfáà mi lọ, wọ́n wá gbọ́lá fún presentation tèmi above àfáà mi. Ẹwọ́, ẹ jẹ́ fún ilé example nísìn báyìí tí mo lè fi ṣe example. Ẹ jẹ́ wọ example tí mo lè ṣe tí ó yẹ wọlé dáadáa. Nísìn, as we speak lónìí, Sheikh Kamaluddin Adabi rahimahullah, ọlọ́pọ̀ kẹwọn, àfáà tí wọ́n ní Sheikh Tajul Adabi, àfáà wọn Sheikh Tajul Adabi sì láwọn ọmọ kéwú mi yàtọ̀ sí tán pọ̀ dáadáa. Àwọn Sheikh Tajul Adabi ò pẹ́ láyé, wọn tó 40 tán fi kú, 38 náà wà tán. Now 1920 something, Sheikh Kamaluddin Adabi táwọn àjọ máa kí wọn wá pẹ́ láyé. Ẹgbọ́n mi, Gbogbo ohun tójú àfá àwọn òrí, ojú tí wọ́n wá tó. Ara táwọn wá ṣe wá ní pé, ah, nígbà táwà ti kéwú tán o, ẹ jẹ́ tí kéwú tún expand. Ara, ẹ̀yin ará Azhari, ẹ wá, àdàlẹ̀ kéwúlẹ̀, ẹ̀yin náà wá kún táwà náà kọ́ mọ̀. Èèyàn wá kéwú nírú bóyá Máàdùdí ní Al-Azhari, tó gbé sí under àwọn àdàbíyà ló wà. Láti ibẹ̀ ó wá lọ Azhar, ó wá dé Azhar, ó wá sí ṣẹ̀ríà mọ́sàlá, ó wá dé Azhar tán, ó wá ní first class ní Azhar. Ìjọ tí wọ́n bá ń kà, wọ́n mọ̀ wọn ní Azhar ju ṣẹ́ tàbí àdábì lọ. Bẹ́ẹ̀ òun lòun mọ̀ sọ pé àyèmí gẹ́gẹ́ kọ́ àwọn àfáà wà pé mọ́wọ́rí mọ́ sọ àwọn àfáà yẹn, ìwọ làwọn mọ̀. Ẹ́ gẹ́gẹ́ pé Sheikh Adam Abdullah Al-Ilory rahimahullah, nílẹ̀ Lárúbáwá wọ́n mọ̀ wọ́n jọ àwọn àfáà tí Sheikh Adam polongo lọ. Sheikh Adam fúnra rẹ̀ acknowledge nínú àwọn àfáà rẹ̀, Sheikh Adam gbà pé eléyìí jù mí lọ, oní Sheikh Adam Namaji rahimahullah. Àfáà Sheikh Adam, àfáà ilẹ̀ Haúsá ni, àfáà Kánò, bọ̀ kìí sí Kánò wọ́n ti pàdé, Èkó wọ́n ti pàdé. Àfáà yìí wọ́n yálà yàtà kí ó Sheikh Adam kí ó lọ́rẹ̀. Sheikh Adam nígbà táwọn kí ó lọ́rẹ̀ láwọn àwọn ti tàfá pé làwọn fi ní kọ́rí pé ìlọ̀lẹ̀ Lárúbáwá kí ó ìdílé Lárúbáwá. Bọ̀ sí bí ìtàn láti kàkan Adam Namaji. Ádámù tí Namaji kọ́ làwọn èèyàn padà mọ̀. Kí Sheikh Adam wá ṣe tíra, kí Adam Namaji wá ṣe tíra, kí wọ́n ní tí Adam bẹ́tà ju tiẹ̀ lọ, kó wá ní àá ṣe bóun ló kọ́kọ́ wá, ọ̀rọ̀ kọ́kọ́ wá kọ́. Tíra kékeré ń sálẹ̀ sàlẹ̀ ń báyìí tá ń lò lè kéwú tí ẹ bá fẹ́ kọ́ sọ́rfù Tasriful Maidani. Sheikh Adam dára lórí wọ́n ṣe ṣáró ẹ̀ tó ń kálukú náà máa ń lò lè kéwú. Ṣáró tó ń ṣe yìí, wọ́n wá gbé fún àfá àwọn Adam Namaji. Adam Namaji ló wá kọ preface forward. Àfá àwọn wá pè ọkọ̀ ìpọ́n pé preface ní Ta'liqun Adamiyyun li Shar'in Adamiyyin. Kọ́mẹ́ntì Adama fún ṣáríwò Adama. So Sheikh Adam ka àfá àti ẹ̀kún, àmọ́ ta ló mọ Adam Namaji ní Misra? Tí Sheikh Adam bá wá ṣe tíra lónìí, a máa bá wallahi tíra Sheikh Adam the best, àbí? Kọ́dà bí tíra àfá rẹ̀ bá ń bẹ, èmi ò mọ̀ tí ò yé wa ní gbogbo ilé. Èmi ò mọ̀ tí ò yé wa tá ń dàmú ara wa. Ẹ̀hẹ́n, ẹgbọ̀n ẹ̀hẹ́n pé ṣé bí Kùránì lọ́lọ́wọ́ bá sọ̀ kalẹ̀ last inú àwọn tíra, àbí? Ọlọ́run fi kí ó ti kí muhaiminan alayhi. So kí n gbà ńlá tẹ́ ń ṣe. Àndírú tẹ́yìn sí sọ ìsẹ̀yìn náà lè gbà ẹ̀yin gán dòfin rú. Bó lẹ́ ṣe dòfin rú? Àwọn àfáà tí ń tẹ́ ń pè láàfá, àwọn náà láàfá. Kìí ṣe bẹ́ẹ̀ ṣe ń yìn wọ́n, lẹ́ ṣe ń yìn àwọn àfáà tí. Bẹ́ẹ̀ni, a good example. Sheikh Adam Abdullah Al-Ilory, lọ́nkó kẹun. Nínú àwọn àfáà wọn ni Sheikh Yusuf Agbaji, àbí Sheikh Agbaji, Umar Agbaji. Nínú àwọn àfáà wọn ni àfáà ẹ̀sìn ni ó bí wá. Tọ̀ nísìn báyìí ilé ẹ̀sìn ni ó bí wá sì sẹ́kú, àwọn àfáà ẹ̀sìn ni ó bí wá sì lọ́mọ. Kọ́dà táwọn náà sì ń kéwú. Ṣé irú rìgáàdì táà ń fún Sheikh Adam àtàwọn ọmọ wọn là ń fáwọn ọmọ ọmọ àfáà ẹ̀sìn ni ó bí wá? No. Kọ́dẹ̀ tó kọ́ àwọn náà sábẹ́ Sheikh Adam. Àbí ṣe bí kò bá ṣe gbá àwọn òsí mọ́nì, mọ̀ kí ó lé wọn mọ́ni, wọ́n kéwú dì sí. Kí ló dé tẹ́yìn náà fẹ́ kọ́ máa dé kó bí àga kẹgbẹ́tọ̀ àfáàfáà wà láìláyẹ̀ ní sọ ẹ̀yìn ní kórí tí ní ó ti bẹ̀rẹ̀, orí náà ní ó sì parí sí. So kò jù bá àwọn kọ́lọ̀kọ́ fún alájọ́.